Làgbóhùn agogo kàngẹ́kàngẹ́ lóhùn tí yá lù. Adétúnjì, mo tún ti dòní pẹ̀lú arìnrìn. Eégún ńlá ni mí Détúnjì, mo mọ̀ fúnra mi sọ̀jẹ̀ mọ́bọ̀ jẹ̀jẹ̀ ọmọ wọn nílùú Wàrà. Ànítorí ta ni mo ṣe wá sóde tòní ó ẹlẹ́gbẹ́ mu ní. Ebi torí Rashida Abiodun ọmọ Adéníyì mọ̀mọ́ ní ọmọ lọ́jọ́ bí Rashida Abiodun ọmọ Adéníyì mú ní kó wá jíjú ọpẹ́. Ọmọ lọ́jọ́ bí ó ṣe bí ọjọ́ kẹrin oṣù kínní inú ọdún, ṣe bóun lọ́jọ́ tàbí Rashida sílé ayé, ọmọ olóríire ni. Ọjọ́ tí bàbá ń dunnú, ọjọ́ tí màmá ń yọ̀ ṣẹ̀ṣẹ̀, ọjọ́ tí gbogbo aráàlú ń kí bàbá òun màmá Rashida kú oríire, kó ayọ̀ ọmọ tuntun ni. Rashida tí wọ́n ń gbélé ayé tí ń dàgbà, kí Rashida wá pẹ́ láyé kánrin kése, kí Rashida fọwọ́ pawó èrì, kí Rashida fèrè gìjòbì gìjòbì. Ọmọ lọ́jọ́ bí ó aya Akíìmù ni mò ń ké sí. Akíìmù nǹkan ṣe ń bẹ́là àlàáfíà ara mọ́ bá mi kí baba ìláyé aláwùrà bí kórí màmá kórí màmá ṣe tìyín lẹ́kún. Ọmọ lọ́jọ́ bí ó alálùbáríkà màmá tọ́ ìbò, ẹ bá mi kí màmá Fáìsà, owó màmá Jamali ni mò ń pè ó. Màmá Sọdíkì, mo ní kó máa rìn kó máa ṣe bí ọba. Èbó ní lọ́jọ́ tàbí ọ̀sílẹ̀ ayé, ọjọ́ òun ọjọ́ alálùbáríkà ní tọ́lá alálùbáríkà ọmọ ni Rashida Abiodun ọmọdé nìyí mo ní mo bá ọ dúpẹ́. Ọmọdé nìyí o, èmi lè kí ọ délé bàbá rẹ o. Ìwọ lọmọ, ìwọ lọmọ ẹdẹmọ̀kú àrógùn yàgán àgbò, ọmọ ẹdẹmọ̀kú àrógùn yàgán àgbò. Ìwọ lọmọ arúgbàdo làlú, ọmọ arún kúkúrú wọlé ẹdẹ, ẹdẹmọ̀kú àrógùn yàgán àgbò, ọmọ ajílàlà ọ̀ṣọ́, ọmọ ajífọ̀jọ́ dó gbogbo dára bí egbin. Ọlọ́tọ̀ oníwo ni wọ́n jẹ́, alọ́lọ́tọ̀ oníkòyí tún nìyí, ọlọ́tàn láìgbàdé tún nìyí lápá kẹ́yìn. Orí ọlọ́tàn yáìgbàdé láìgbàdé ní mọ̀lá òkè, ọmọ òkè mẹ̀sù àgbò. Àmú ni mò ń bọ̀ ń bẹ̀ òun tó bá dọjọ́ mi ọjọ́ rè. Orí wọ́n lọ́lọ́tún ní kò yí yanbi ńlọ́lú bámi ọlọ́tà ẹ̀gbìn ọmọ àlérí ikú pogun, ṣùgbọ́n ní morúkọ aláìgbọràn wá sílé. Oníkòyí sáré ogun àbá rogun. Bùkọ́lá o, Rashida o, ogun àjàwẹ̀yìn amúlé Oníkòyí wù mí gbé, ogun ojoojúmọ́ nímúlé bàbá yín sú mi lọ. Ọlọ́ta ẹ̀gbin mo lérí ikú pogun, dùgbẹ́ ní morúkọ aláìgbọràn wá sílé. Ọmọ adúró kogun márùn kogun, mo ta kàkà gbáriwọ ọrùn rọ̀rọ̀ àádọ́jọ nìkòyí nílé gbọ́n. Ebílẹ̀ akótabíran ló kó wọn lọ sójú ogun, orí ogun pa wọ́n ni wọ́n fi kàádọ́ta ẹ̀ǹdínsúnlé ẹ̀ǹdínsúnta èjì tó kù lẹ́ẹ̀rí mọ́ ló fi jẹ́ pé apò òde ni bàbá yín fi mọ́ mamúkúrú jẹ́ kiri ni wọ́n fi sọ pé ikún balẹ̀ ikún jorí ikún jorí. Rashida Abiodun o, orí àgàlà balẹ̀ wọn jẹ̀dọ̀ tẹ̀tẹ̀rẹ́ ò tètè dé sóun rántí pé òun ló balẹ̀ tí mú fún akọni jẹ. Ìkòyí ọmọ gbọ̀nyùn ọmọ gbọ̀nyìn ọmọ gbọ̀nyìn ọmọ gbẹ̀ngbẹ̀yìn èyí tí so lẹ́rìn lẹ́yìn gbágbá. Ọmọ adúró kógun ọmọ arìn kógun mọ́ta kàkà gbáriwo ọ̀run rọ̀rọ̀. Ìwọ lọmọ gbélé gbẹgbẹ gbẹjù gbẹgìn gbẹdẹ, bàbá yín gbé lálùpọ̀n, bàbá yín tún gbé Bàdàn, ó lọ gbákí máa rìn tẹ̀tẹ̀ mọ̀ pé bí kan láì gbé mọ́. Ọmọ adúró kógun ọmọ arìn kógun. Orí Rashida o, ìlú Ṣàngó náà lẹ́dẹ́, ìlú Ṣàngó náà lẹ́dẹ́, olùkóso àyàrá náà ebe fínà lásán là ń dá láyé. Iná orí ẹ̀yẹ ń bẹ lọ́dọ̀ ọkọ rẹ lọ́rùn ó wá dàgbà bí àwọn àgbà kan àgbà kan, kó dàgbà bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n fọmọ owó sóńdè ọ̀run lọ́jọ́ sí, tọ́mẹ́wù sì wá jẹjẹjẹjẹ títí títí dódó kínní. Ooo Rashida owó mama Jamali, mama Sọdíkì, mama Faiza, mama Tọ́yìbù, mo ní kó pẹ́ láyé jòun rere.